Alaikum wa rahmatullahi wa barakatuhu. Ó kí gbogbo ẹ̀dá àlàyé tí Ọlọ́run ní ká jọ máa gbọ́ra wa ní dédé àsìkò yìí níbikíbi tọ́lọ́run bá ti ní ká tó jọ máa pàdé ara wa. Orí ètò Orísun Ìmọ́lẹ̀ náà tá a ti máa pàdé ara wa, ibẹ̀ náà la tó wà lálẹ́ yìí. Gbogbo ẹ̀dá àlàyé tọ́lọ́run ní ká jọ máa gbọ́ra wa. A kú ọjọ́ méjì mẹ́ta, a kú dédé àsìkò yìí, a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀dá tó wálé ayé, ó wálé ayé láti wá sí rere ni. Ọmọ ènìyàn tó wá sáyé, ó wálé ayé láti wá jẹ́ ènìyàn ni, láti wá bẹ́gbẹ́ pé ni. Ẹ̀dá tó wá sílé ayé, ó délé ayé, ó jókòó sínú ayé, kí ló wá ṣe láyé gan? Níta wá ṣe láyé náà ni pé káwa náà ó jẹ́yàn, ká dàgbà, ká dògbó, ká bẹ́gbẹ́ pé, ká làlùyọ. Àmọ́ gbogbo ẹ̀dá tọ́lọ̀ ní ká jọ máa gbọ́ra wá ń dèdé àsìkò yìí, ìwálé ayé rẹ lénìí, ìbéèrè mi sí ọ ni pé báwo ló ṣe rí? Só ṣe déédéé ní tó fẹ́ ni àbí ó tako nǹkan tí wọ́n gangan fẹ́? Allahu Akbar. Gbogbo ẹ̀dá àlàyé tọ́lọ̀ ní ká jọ máa gbọ́ra wa. Ẹ rí i pé lórí ètò Orísun Ìmọ́lẹ̀ ní gbogbo ibikíbi tọ́lọ̀ bá ti ní ká jọ máa gbọ́ra wa láwọn àsìkò tá a máa gbọ́ra wa yẹn, èmi máa fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ jòkó ká jọ bára wa sọ̀rọ̀ tẹ̀gbọ́ntàbúrò, ká jọ bára wa sọ̀rọ̀ ọmọ sí bàbá àbí síyà. Gbogbo ẹ̀dá tá à ń jọ gbọ́ra wa ń dèdé àsìkò yìí, ayé tá a wá, àwálé ayé wa ṣe rere ni. Àmọ́ ǹjẹ́ ńgbà tó délé ayé, ǹjẹ́ ọ̀rọ̀ wá lérò yìí pé, ǹjẹ́ ọ̀rọ̀ yìí pé bọ́ ṣe délé ayé náà ni ó ṣe máa dùn? Rárá, dandan ni kó máa ní galloping. Ẹ mọ̀ pé ọ̀nà àwọn bàbá wa àgbàlagbà wọn á ní ìgbà ò kí ń tọ́ lọ bí òréré, ayé ò sì kí ń tọ́ bí ọ̀pá ìbọn. Ìgbà tó wà ní kékeré, dandan ni àwọn òbí rẹ ni wọ́n máa tọ́jú rẹ níjọ́ tí wọn ò ní jẹ́ wọn ó sùn. Ẹ dákun torí àdá Mahama, torí Ọlọ́run, ẹ dákun ẹ̀yin tẹ́ ń pè wá, a wà lórí ètò Orísun Ìmọ́lẹ̀ torí aṣáájú ẹ̀dá, torí àná Mahama. Ẹ dákun, tá a bá parí ètò ẹ pè wá, a sì ẹ̀ dórí ètò Orísun Ìmọ́lẹ̀ náà ni. Ẹ dákun torí Ọlọ́run, torí àná Mahama. Àmọ́ dídélé ayé tá a délé ayé, sọ gbàgbé pé ọtí fìtínà àwọn ìyá rẹ, àwọn òbí rẹ láwọn àsìkò kan, láwọn àgbà kan. Ìyẹn nígbà tó wà ní ìkókó nìyá ò máa sáré bó tutù ò ṣe ní mú ọ jù, ooru ò gbọ́dọ̀ mú ọ jù. Ẹ́ wọ́n mọ̀ wó pé wọ́n gbọ́dọ̀ máa sáré báwo looru ò ṣe ní mú ọ jù, báwo lo tútù ò ṣe ní mú ọ jù, báwo làwọn ó ṣe sìkẹ́ rẹ, báwo làwọn ó ṣe tọ́ ọ tó fi dàgbà. Ẹ dàgbà tó ń pè wá, ẹ pè wá padà lẹ́yìn ètò torí àná màmá. A wà lórí ètò Orísun Ìmọ́lẹ̀ torí aṣáájú ẹ̀dá. Wọ́n máa gbọ́, wọ́n máa sáré báwo lọ ṣe ní kú máwọn lójú. Ọlọ́run wá sọ, ó dáàbò bò ọ́, ó jẹ́ kí wọn náà ó tágbà kọ́ tẹ́gbẹ́. Ǹjẹ́ ìtò yẹ kó o fi ṣàgbà, ǹjẹ́ ìtò yẹ kó o fi ṣayé sọ́tàjì ọrí lòbí. Ẹ̀dá gbogbo ẹ̀dá tọ́lọ́ ní kájọ máa gbọ́ra wa orí ètò Orísun Ìmọ́lẹ̀ náà lọ́lọ́run ti ní kájọ máa pàdé ara wa ń dèdé àsìkò yìí o. Ẹ ní kẹ́ni tó ti ń gbọ́ mi náà ni, láàyè tó ti ń gbọ́ mi náà ni. Ń bọ̀ torí àná Mahama, ẹja dókè lọ́nà torí aṣáájú ẹ̀dá.